ALF Yorùbá TV.
Tó ga k'Èdùmàrè kó bá wa fòpin sí ogun ìgbésùmọ̀mí àti ìpànìyàn ojoojúmọ́ ní kọ̀rọ̀kọ́ndé orílẹ̀-èdè Nàìjíríà. Mú padà bọ̀ láti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa tí ń ṣẹlẹ̀ nínú fídíò láìpẹ́ yìí. Ṣáájú àkókò náà, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn bá a ṣe ṣe bẹ́ẹ̀ kó wá sórí ètò. Níbo ni kí n ti bẹ̀rẹ̀ tàsìkò yìí? Ẹ jẹ́ ń gbé láti ìpínlẹ̀ Delta. Ìpínlẹ̀ Delta ti ṣẹ́gun àwọn afurasí ọ̀daràn tí kò dín ní 95 láàrin oṣù kan ṣoṣo pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró nígbà lọ́wọ́ àwọn ènìyàn náà. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn jàǹdùkú méjì tá ń da omi àlàáfíà ìpínlẹ̀ Ondo tá ń dàrú. Mo tún lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí látàrí rògbòdìyàn tí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun ti dá sílẹ̀ nílùú Akínlàlú. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé 20 Àmọ̀tẹ́kùn, wọ́n sì tún ṣe bẹ́ẹ̀ tí iléeṣẹ́ wọn méjì pa ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tí ń bẹ ní àhámọ́ láti bí ọdún mélòó kan sẹ́yìn, Ọmọyẹlé Sowore ti ké sí àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò àti àwọn olóṣèlú tó kù láti darapọ̀ mọ́ òun fún ìwọ́de ìtúsílẹ̀ Nnamdi Kanu. Àwọn agbébọn ti ṣekú pa Fúlàní darandaran àti màálùú tí kò dín ní 36 nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Mo lọ sí ìpínlẹ̀ Kwara báyìí níbi táwọn agbébọn ti wọnú ìlú tó pè ní Efan tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ènìyàn mẹ́ta gbé. Àmọ́ ikọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ wọ́n, wọ́n sì ti padà gba àwọn ènìyàn náà sílẹ̀. Akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibi náà láti ń dábí ẹ̀dùn tá a ti ń rọ̀ bí òwe látàrí ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi jí ìkí wa pé ká mọ̀ mọ́ wá sórí ètò fún gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa. Á kí gbogbo yín pé ẹ̀kú àdúró tí ẹ̀kú akitiyan gbogbo gbà tẹ̀ fi hàn sí wa. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Àyànfẹ́ Ẹlẹ́dùmarè náà lórúkọ oníròyìn yín gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀. Kókó oníròyìn láti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ náà ńkọ́, ẹja mọ́ bọ́ọ̀lù. Mo ní mo bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Delta níbi tí ìpínlẹ̀ ọ̀hún ti ṣẹ́gun àwọn afurasí ọ̀daràn 95 láàrin oṣù kan ṣoṣo pẹ̀lú ohun ìjà olóró àkàkà ìmọ̀ye tán gbà lọ́wọ́ àwọn ènìyàn náà. Kò dín ní afurasí ọ̀daràn tí wọ́n jẹ́ 95 pẹ̀lú oríṣiríṣi ìwà ọ̀daràn tán fi kan àwọn ènìyàn náà gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé kò sì tún dín ní ohun ìjà olóró 16 tán gbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi. Nínú àlàyé tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta, Abániwọ́ndá Olúfẹ́mi, tó ṣe ní Àsàbà lásìkò tó ń ṣe bẹ́ẹ̀ sọ àṣeyọrí ikọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù kan ètò gbérasọ láti oṣù kẹsàn-án títí dé oṣù kẹwàá táwọ̀ yìí. Ó ṣe ní àlàyé pé afurasí ọ̀daràn pẹ̀lú oníranran ẹ̀sùn oríṣiríṣi ni wọ́n fi kàn àwọn ènìyàn náà tó nǹkan wọ́n sì jẹ́ 95. Nínú àlàyé tó ṣe, ó ní arákùnrin kan ètò orúkọ rẹ̀ jẹ́ Amara Nwanko tó jẹ́ ògbólógbòó adigunjalè èyí tó wá láti agbègbè tá pè ní Oko ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ọwọ́ tẹ̀ lásìkò tó ṣe bẹ́ẹ̀ lọ́ọ́ rèé ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tó yàn láàyò níbi tí ọwọ́ ti padà bá ohun ìjà olóró léyìí tí wọ́n pè ní ìbọn ìléwọ́ pistol ọ̀nà balákàtà arákùnrin ọ̀hún. Àṣeyọrí ọ̀hún ò parí sórí arákùnrin náà o, níṣẹ́ ni wọ́n tún tẹ̀síwájú wípé arákùnrin kan Emmanuel Ibekwe ẹni ọdún 25, Victor Chibuzo ẹni ọdún 25 bákan náà àti Zakaria Jòrò ẹni ọdún 25 náà tún ní náà táwọn mẹ́tẹ̀ẹ̀ta táwọn láti agbègbè tó pè ní Agwashi Ukwu ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ ká ìbọn ìléwọ́ ńlá pistol tó bá lọ́wọ́ wọn lásìkò táwọn náà ṣe bẹ́ẹ̀ tó fẹ́ gbìyànjú láti já àwọn ènìyàn gbé ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ gba arábìnrin kan Rebecca Matthew tán náà kalẹ̀ kúrò lákàtà àwọn ènìyàn tán tàn yẹn lọ lò láti fi so òwò ẹrú ní ìpínlẹ̀ Delta. Gbogbo àṣeyọrí yìí olómú kí inú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún dùn nípa àwọn òsì ní tẹ̀tì láti máa ṣiṣẹ́ takuntakun lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ fipá gbé òfin máwọn ènìyàn tí wọ́n ṣe ìwà kò bófin mu ní ìpínlẹ̀ Delta.
Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Ondo, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn jàǹdùkú méjì tán domi àlàáfíà ìpínlẹ̀ ọ̀hún tán dà á láàmú. Afurasí ọ̀daràn tó jẹ́ jàǹdùkú méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Abímbọ́lá Rotimi àti Joseph Innocent, lọ́wọ́ ti tẹ̀ báyìí, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wu ìwà ìdígunjalè lágbègbè ìlú Ìdànrè tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo ọ̀hún. Nínú àlàyé tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé, ó láwọn méjèèjì yìí náà jẹ́ adigunjalè, wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn àtoríṣiríṣi ìwà ọ̀ràn míì tí ń bẹ ní ọwọ́ wọn. Ètò láwọn ènìyàn náà wá láti agbègbè tó pè ní Ẹ̀yìnpẹ̀tì ní ìtòsí White House nílùú Ìdànrè. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ilé ìtajà àti ilé ìgbé àwọn ènìyàn nílùú Ìdànrè òun ni wọ́n máa ń wọ̀, tán sì máa ń kó oríṣiríṣi ohun èlò àwọn ènìyàn náà àti dúkìá wọn lọ. Èyí tán ṣe gbẹ̀yìn yìí tọwọ́ pálábá wọn fi ṣẹ́gi ó ní bá ṣe wọlé ìtajà arákùnrin tó pè ní Henry, tí wọ́n sì kó oríṣiríṣi oúnjẹ gẹ́gẹ́ bí Indomie àtàwọn nǹkan míì nínú ilé ìtajà ọ̀hún. Bẹ́ẹ̀ náà tún ṣe Henry náà tán ṣe ní ọ̀sẹ̀. Bákan náà ní tilé ìgbé Abímbọ́lá Sunday, níbi tá ti ṣe ní àlẹ́ pé wọ́n gún arábìnrin ọ̀hún ní ìgúnkígún lẹ́yìn tí wọ́n tún kó ohun ìjà, lẹ́yìn tí wọ́n tún kó dúkìá rẹ̀ tán tún kó lọ. Bákan náà ní ti Akíndùúkò Akínbọ̀bọ́lá, èyí tí wọ́n ṣe ní àlẹ́ pé ó jẹ́ ọlọ́kadà tó gbìyànjú láti gbé ọ̀kadà lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n sì gún òun náà ní nǹkan ní agbárí. Oríṣiríṣi ohun ìjà olóró náà bá lọ́wọ́ àwọn ènìyàn náà. Lẹ́yìn tí ìwádìí fojú hàn, níṣẹ́ ni wọ́n bá ìbọn ìléwọ́ pistol, ọ̀bẹ, àáké àtàwọn oríṣiríṣi ohun ìjà olóró míì. Níṣẹ́ náà ni wọ́n kọjú wọn sílé ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ ṣe ìwádìí wọn dójú òkodoro ọ̀rọ̀. Mo ti padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí látàrí rògbòdìyàn tí ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun dá sílẹ̀ nílùú Akínlàlú. Iléeṣẹ́ ọlọ́pàá ti fi páńpẹ́ òfin gbé 20 Àmọ̀tẹ́kùn tí wọ́n sì tún ti iléeṣẹ́ wọn méjì pa nípínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bá ṣe ti mú ìròyìn náà wá wípé níṣe ní ikọ̀ Àmọ̀tẹ́kùn náà ya lọ sí ìlú kan tó pè ní Akínlàlú ní ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé àwọn ènìyàn tó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn yìí náà wọnú ilé lọ́lọ́ rẹ̀ ṣekú pa àwọn ọmọ ìlú, tí wọ́n sì parọ́ wípé agbésùmọ̀mí làwọn ọmọ náà. Nínú èyí tí a ti fi ìròyìn rẹ̀ léde ṣáájú àkókò yìí lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí báyìí o, níṣẹ́ náà sọ nímọ̀ wípé láti ìlú Àbújá tí ń ṣe olúlu ìpínlẹ̀, tí ń ṣe olúlu orílẹ̀-èdè Nàìjíríà, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó àwọn ọlọ́pàá wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí wọ́n ti ní wọ́n fi àgádágodo ti iléeṣẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ètò ń bẹ ní Òkèfíà nílùú Òṣogbo. Bákan náà ní ti Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti méjèèjì pa. Lẹ́yìn tí wọ́n ṣe ilé ìtàn, 20 Àmọ̀tẹ́kùn tí wọ́n jẹ́ àwọn ènìyàn tó bá lẹ́nu iṣẹ́ ọ̀hún ó ní wọ́n fi páńpẹ́ òfin kó látàrí ìkọlùkọgbá èyí tí wọ́n ní wọ́n ṣe nílùú Akínlàlú. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ọ̀ṣun, Yusuf Ìdòwú, ó sọ dímọ̀ pé òótọ́ ni ìròyìn náà o. Bẹ́ẹ̀ náà sì tún wá sí headquarter wọn tó ń bẹ ní Power Line ní ìlú Òṣogbo tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní wọn ò ti power line wọn pa, wọn ò ti headquarter wọn náà tí ń bẹ ní power line pa, ṣùgbọ́n níṣẹ́ náà ti fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn tí kò dín ní 20 lára àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lásìkò tá a fi kórè yìí jọ, tó sì láwọn ò tí ì mọ ibi tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn ènìyàn náà tí wọ́n kó wọn lọ báyìí. Lórí ọ̀rọ̀ tí Nnamdi Kanu tó ń bẹ ní àhámọ́ láti ọdún mélòó kan sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọmọyẹlé Sowore ti ké sí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò àti àwọn olóṣèlú tó kù láti darapọ̀ mọ́ òun fún ìwọ́de ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ẹni tó jẹ́ ajìjàǹgbara fún ní orílẹ̀-èdè Nàìjíríà tó sì tún jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú AAC lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, wọn ló ti ṣe ní àlàyé pé wọ́n ti kàn sí àwọn àgbààgbà ní ilẹ̀ Ìgbò àti àwọn olóṣèlú táwọn láti South East lórílẹ̀-èdè Nàìjíríà yìí wípé kí wọ́n darapọ̀ mọ́ òun láti ṣe ìwọ́de lọ sí Aso Rock tí ń ṣe Àbújá fún ìtúsílẹ̀ Nnamdi Kanu, ètò ti wà ní àhámọ́ láti bí ọdún mélòó kan sẹ́yìn ní orílẹ̀-èdè Nàìjíríà tá a wà yìí. Nnamdi Kanu ó ṣe bẹ́ẹ̀ tó ń léwájú fún àwọn ènìyàn tó ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra kó tó di wípé wọ́n ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú lọ́dún náà lọ́hùn-ún, tó sì ti wà ní àhámọ́ àwọn àjọ DSS láti ìgbà yìí. Bá ṣe ń gbé lọ ilé ẹjọ́, bẹ́ẹ̀ náà tó ń dá padà lọ sínú àhámọ́, ètò mú kí Ọmọyẹlé Sowore kó sọ̀rọ̀ pé áwù ó ti tó gẹ́, ó yẹ kó ti gba òmìnira, kó sì ti gba ìtúsílẹ̀ rẹ̀. Ó ní tá a bá wá fẹ́ jẹ́ kí Nnamdi Kanu kó kúrò nínú àhámọ́ àwọn ènìyàn yìí, gbogbo wa la gbọ́dọ̀ jọ ṣe o, ká ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de tí ó láàmìlaka ta lálàáfíà Lọ sí Aso Rock tí ń ṣe Àbújá. Ó lóun gangan fúnra òun lòun yóò ṣáájú, ṣùgbọ́n ti ké sí àwọn ènìyàn tọ́rọ̀ kàn ní ilẹ̀ Ìgbò, níbi tó ti dárúkọ Peter Obi, olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023. Bẹ́ẹ̀ ni Àtíkù Abubakar, òun náà tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, tó fi mọ́ Alex Otti, gómìnà ní ìpínlẹ̀ Abia, Chukwuma Soludo, gómìnà ìpínlẹ̀ Anambra, àti Sẹ́nitọ̀ Enyi Abaribe, wípé kí gbogbo wọn àtàwọn tó kù ká darapọ̀ mọ́ òun tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo òun ni wọ́n nífẹ̀ẹ́ Nnamdi Kanu, tí wọ́n sì fẹ́ kó gba ìtúsílẹ̀ kúrò ní àhámọ́ àwọn àjọ DSS yìí. Ó ní ẹ má jà fi ọ̀rọ̀ ẹnu sí àbí torí ayélujára, ẹ jẹ́ kí gbogbo wa jáde síta, ká ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de, ká ṣe bẹ́ẹ̀ jìjàngbara fún Nnamdi Kanu láti gba ìtúsílẹ̀ kúrò ní àhámọ́ àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́. Àwọn agbébọn náà ṣekú pa Fúlàní darandaran àti màálùú tí kò dín ní 36 nínú ìkọlù tuntun tó wáyé ní ìpínlẹ̀ Plateau. Abúlé kan tó pè ní Ndin ní agbègbè Fan, ìjọba ìbílẹ̀ Barkin Ladi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nírọ̀lẹ́ ọjọ́ Ajé Monday tí ń ṣe ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lè pé Fúlàní darandaran tó jẹ́ ọmọdékùnrin kan, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Abubakar Alhaji Wọ̀dá, ó ń da màlúù ní inú oko, tó sì ṣe ní àlẹ́ pé àwọn agbébọn ọ̀hún náà dédé yin ìbọn fún arákùnrin náà, tó sì gbẹ̀kuru jẹ lọ́wọ́ ẹbọra. Lẹ́yìn náà náà ṣekú pa màlúù tí kò dín ní 36. Gẹ́gẹ́ bí àwòrán àti fọ́nrán tẹ́ ń wò lójú mọ́ màwòrán yìí, ó ní ṣe àfihàn bí wọ́n ṣe sin Fúlàní ọ̀hún nílànà ti ẹ̀sìn Mùsùlùmí. Nínú àlàyé táwọn ènìyàn náà ṣe, wọ́n ní ó ti sú àwọn torí wípé èníkọ́ ànákọ́ ó ní ìṣẹ̀lẹ̀ náà ti máa ń ṣẹlẹ̀ tí kò sì tíì sí ìgbésẹ̀ kankan tí ìjọba wọn gbé nípa pé wọ́n fẹ́ fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi afurasí ọ̀hún. Nínú irú ìròyìn tó fi ara jọ eléyìí, ó ní bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn mẹ́ta míì ní agbègbè Perom ní Mangu ní ìpínlẹ̀ Plateau náà. Gẹ́gẹ́ bá ṣe ṣe náà lẹ́ pé obìnrin méjì àti géńdé lọ́kùnrin kan, ó ní wọ́n ń ṣe ìrìn àjò láì agbègbè Mangu yìí ní Barkin Ladi, níbi tí wọ́n ti ṣe ní àlẹ́ wípé níṣe ni àwọn oníṣẹ́ láabi ọ̀hún náà dá ọkọ̀ wọn dúró, wọ́n sì kó àwọn ènìyàn náà kalẹ̀ ní inú ọkọ̀ nítòsí NYSC Orientation Camp ní ìpínlẹ̀ Plateau. Wọ́n yìnbọn pa àwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta. Ètò mú kí àwọn olùgbé agbègbè náà fi gbé bọnu wípé áwù ó ti tó gẹ̀, kíjọba ìpínlẹ̀ àwọn tètè bá wọn wo ojútùú sí ìṣẹ̀lẹ̀ náà, torí wípé agbègbè Mangu yìí àti Barkin Ladi, kódà tó fi mọ́ Riyom ní ìpínlẹ̀ Plateau, ó ní kò ṣeé ṣe bẹ́ẹ̀ fi ẹ̀dọ̀ sórí òróǹro fáwọn Fúlàní tí wọ́n ń ṣe oníjàgbọ̀n lágbègbè náà mọ́ báyìí, pẹ̀lú ìkọlùkọgbà àwọn agbébọn tó ń ṣekú pa wọ́n ní ìpínlẹ̀ Plateau. Mo wá lọ sí ìpínlẹ̀ Kwara níbi títí máa ṣẹnu mi ní dédé síbí. Àwọn agbébọn náà wọ inú ìlú kan tó pè ní Efan, wọ́n sì já àwọn ènìyàn mẹ́ta gbé. Àmọ́ o, níṣe ni ikọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà jẹ́rìí wọn run. Ènìyàn mẹ́ta ni wọ́n ṣe ní àlàyé pé wọ́n jí gbé ní agbègbè Efan lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 8 oṣù kẹwàá ọdún tá a wọ̀ yìí. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ já àwọn ènìyàn náà gbé tán, ó ní wọ́n pa kìtìmọ́lẹ̀ tán fẹ́ máa sá lọ sí inú igbó gẹ́gẹ́ bí ìṣe wọn, ṣùgbọ́n àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe bí ọmọ akin, wọ́n sì kọjú ìjà sáwọn ènìyàn náà lásìkò tán rọ̀jò ìbọn náà lera wọn lórí. Níṣẹ́ náà ní ìbọn ṣe bẹ́ẹ̀ bá ọ̀kan lára àwọn ènìyàn tán fẹ́ gbà kalẹ̀, èyí tí wọ́n ní ó bẹ ní ilé ìwòsàn báyìí tó ń gba ìtọ́jú lọ́wọ́. Wọ́n sì gba àwọn ènìyàn náà kalẹ̀ láwọn méjì tó kù tí wọ́n fi ara pa, kó tó di páwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n forí wọn mú, tán sì na pápá bora sáwọ inú igbó lọ ní tẹ̀fẹ̀tẹ̀fẹ̀. Ìpínlẹ̀ Kwara, ó ní nǹkan ti fararọ láti bí oṣù mélòó kan sẹ́yìn báyìí, pẹ̀lú bí ìròyìn ṣe ń jáde ní gbogbo gbà nípa ìkọlù àwọn oníṣẹ́ láabi agbébọn tán da gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kwara náà láàmú láwọn ìjọba ìbílẹ̀ bíi Patigi, Èédú àti ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn pẹ̀lú àwọn agbègbè míì ní ìpínlẹ̀ Kwara, kó tó di wípé Ọlọ́run Ọba ń fún wọn ní ìṣẹ́gun báyìí pẹ̀lú bí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ bá ṣe ń ṣe bẹ́ẹ̀ kọjú ìjà sí wọn. Ẹ jẹ́ máa ṣẹnu mi ní dédé síbí gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe pé ròyìn eléyìí náà láàfin máa ṣẹnu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Mo kí ó ní wípé ẹṣẹ ọlọ́bẹ̀ ṣe ìtẹ̀bà mi jẹ́ ẹ̀kú àìbínú títí di ìgbà tájọ máa padà pàdé ara wa lórí ìkànnì ALF Yorùbá TV. Aburú wa kéré, àgbà burú tóbi, Èdùmàrè ò ní pín sọ́nà dẹ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo ibi títà bàtà ti ń ta àwọn ènìyàn wa lẹ́sẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Elédùmarè yóò bá bomi ìtura sí gbogbo bẹ̀. Ibi tá àlàáfíà sì ti ń jọba, Èdùmàrè ò ní dàbẹ̀rú lágbára lọ́wọ́ Elédùmarè. Àyànfẹ́ Elédùmarè ló kọ́ tó tún mọ̀ wá sójú mọ̀ọ́máwòrán yín fún ti àsìkò yìí títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì. Ire ayọ̀ láàfin jọ máa pàdé. Ó dàbọ̀.
LF Yorùbá TV.